Ìbà akọ́dá ayé o, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà ọba tó tó bí àrò o. Mo ṣèbà fọba tó lónìí Olódùmarè tó náà la ọba tó lọ́jọ́ gbogbo. Ẹ̀rí lónìí mo rí ibà fọlọ́hún ọba mọ̀rímọ̀rí eléré alámọ̀ tí mo yàn. Ọba mi àtẹ́rẹ̀rẹ̀ kárí ayé o, ọba ṣẹ̀dá ọ̀run. Èmi Àníkẹ́ Adé, mo tún ti dé sí yín lọ́hùn bí nǹkan. Èmi Àníkẹ́ dé bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Hub TV ni mo wà tí mo ti ń dán bí ẹ̀dùn, tí mo ti ń rọ̀ bí òwe. Ẹ̀yin èjìrẹ́ mọ̀ bọ̀, ẹ wá gbóríkì yín, ẹ̀dúnjọ bí oyin yín láàkí o, èjìrẹ́ òyì lá o. Ẹni máa bẹ́dùn lọ́mọ kó bá mi kélé jìrẹ́ ọ̀kín. Ah, èjìrẹ́ ọmọ méjì mi, èjìrẹ́ ń mi lọ́mọ. Ẹni máa bẹ́jì rẹ̀ o kó bá mi kélé jìrẹ́ ọ̀kín. Ẹ̀dùn jọ bí o. Èjìrẹ́ ọ̀kín ọmọ ṣàpọ́nlé ẹ̀yìn táyé lolú èjìrẹ́ ọmọ Kẹ́hìndé èjìrẹ́. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, mo lọ́bẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́, ọbẹ̀ wọlé alákìsà, ọ̀sàlákìsà lónígbà sọ. Èjìrẹ́ ọ̀kín níyàn ọmọ méjì ìyálà róró. Ẹ̀dúnjọ bí ọmọ agbórí igi réferéfe. Òde kílékún tẹrútẹrú o. Ọ̀rí mo pẹ̀lẹ́ ọ̀wọ́ kìlú ó tòrò, ọ̀wọ́ kìlú ó tòrò, ọ̀wọ́ kìlú ó tòrò mìnìmìnì. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ tóbi lọ́mọ. Àfijú ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá, olóríire ọmọ ni tí ń gbà dọ̀bálẹ̀ bàbá. Onínúure ní bẹ́ẹ̀dùn lọ́mọ. Àní mo ti lè po nílé o. Máa màmá tí lẹ́wà níyẹ̀wò ẹ̀rù ò bà mí láti bíbèjì ẹ̀dùn agbórí igi réferéfe. Èjìrẹ́ ń bá bí ń bá jójójó o. Mo léjìrẹ́ ń bá bí ń bá yọ̀, ń bá yọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ẹ̀rí tán bá ń bi ọ léèrè pé ta ló ń kéwì yìí. Èmi á jí àmọ́ Súrátù Ike Ànábì náà ní ọjà rè. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń rí mi wò bí ìran. Èmi lẹ́ ò máa rí, ẹ̀yin ni wọ́n máa bá. A ò ní fẹ́lẹ́ ìṣàṣemọ́ lọ́lọ́ lọ́hùn ọba àláwùrà. Ọwọ́ tó fi ń comment yẹn, èyí tó fi ń like yẹn, eléyìí tó fi ń share yẹn, o ò ní fi rùkú wọlé, ọmọ ọmọ ní fi rùkú jáde lọ́lọ́ lọ́hùn ọba àláwùrà.